Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Tonight, what I have for you is all about Happy Easter all over the world. All our my fan all over the world, my people back home in Nigeria, my people in America, my people in Germany, London, Canada, and Ekiti Kete. Yeah, happy Easter to you all. We thank God for this year that we are one of the Olodun of this year. Yes, we are one of Olodun. We thank God for that. We thank God because ọjọ́ ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ṣùgbọ́n a dúpẹ́ pa wà láyé, a wà láàyè, a tún wà láàyè wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba dákẹ́dájọ́, alápá ńlá tó nílé ayé, ẹ̀rù jẹ̀jẹ̀ ọmọ mèrí, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Méṣákì, Ọlọ́run Àbẹ́dínígò, Ọlọ́run bàbá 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 wa, Ọlọ́run Ọlọ́run mi, Ọlọ́run rẹ̀, Ọlọ́run gbogbo àgbáyé. We give glory to his name because he's been doing it and he will continue to do it. We thank you, Daddy. We thank you. We thank you for protecting us up to today. We thank you for feeding us. We thank you for giving us a lot of blessings. You gave us blessing on our children, on our husbands, our wives, our parents, our young one, and all the senior citizens all over the world. We thank you, Daddy. We thank you because wọ́n ní bẹ́rù bá mọ̀nú ro ni á dúpẹ́, bọ́mọ bá mọ̀nú ro ni á dúpẹ́. Bàbá ò ṣe, bọ́mọ bá mọ̀nú ro ni á dúpẹ́. A dúpẹ́, Ọlọ́run ṣeun. Ọdún tó tún bọ̀, jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa nínú àlàáfíà. Kọ́mọ wa kó máa pèlé sí, ilé kó máa pèlé sí, mọ́tò kó máa pèlé sí, owó kó máa pèlé sí, àlàáfíà kó máa pèlé sí. Yes, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn bàbá mi pátápátá all over. Àwọn bàbá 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 láti Èkìtì kété o, ìyẹn àbámi róyà róyà róyà. Àtàwọn bàbá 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 all over the world pátápátá tó tún fi dé ìlú Amẹ́ríkà. Àwọn màmá màmá màmá, gbogbo yín pátápátá ni mo kí. Àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wa ṣọpẹ́ o. A máa rówó níbi tá a ti ń mówó, nínú owó la ti máa máa mówó. A dẹ̀ máa wọlé, a máa mú aṣọ, a máa wọ aṣọ, a máa bá wa lára mu lágbára Ọlọ́run. Oúnjẹ tá a máa jẹ ò ní gbòdì, omi tá a máa mu kò ní gbòdì, àlàáfíà ní gbogbo wa máa wà. Mo ní kí n kí iná ní òní púpọ̀ láti sọ léni ju pé ká wá dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ ká ṣe ọdún yìí. Tá a dẹ̀ tún nírètí pé ọdún tó túnbọ̀ máa ṣe kíni, ó máa ṣojú ẹ̀mí wa. So ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún oore ńlá tó ṣe. Oore ńlá ni o. Oore ńlá ni bàbá ṣe o. Oore ńlá ni bàbá ṣe. Alágbára ńlá, oore ńlá ni bàbá ṣe o. Ó dá mi sí, ó dá ẹ sí, ó dá gbogbo ilé sí o. Oore ńlá ni bàbá ṣe o. Ó ṣe o bàbá, oore ńlá ni bàbá ṣe. Oore ńlá ló ṣe o. Oore ńlá ni o. Ọ̀pọ̀ ló wà ní tó ń gbin ńlẹ̀ báyìí, wọ́n bá fún wọn gan, wọn mọ ibi tó ń gbà. But wọ́n ń jẹ tiẹ̀, ó ń mú mi. O tún rìn, o tún yàn fandafanda, ó ń ṣọmọ ọba. Gbogbo wa lọmọ ọba o. Everybody lọmọ ọba. Ò bá ti lè róyà wá, kó má ti lè róyà wá. We are lọmọ ọba. Who is the ọba? The Almighty God. He is bàbá ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Gbogbo àwọn ọba náà ń dọ̀bálẹ̀ fún bàbá yẹn nínú yàrá. Wọ́n lè dé ta kán kágbádá sọ́rùn báyìí, wọ́n bá wọnú yàrá. Fọba tó bá fẹ́ fi yán, tó fẹ́ kọ́ fẹ́ ju yán rẹ̀ lóṣù láàyà bàbá kan lọ́rùn kọ́ da. Ìtàyé nira bàbá kan lọ́rùn. Ní mo bá rá bá mo rá bàbá fọ́ba ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ni, ó lọ rẹpẹtẹ kò lóǹkà. Ó lọ rẹpẹtẹ ni kò lóǹkà. Àmọ́ àwọn tán tán kí lé ní pé káàbọ̀ o.
Káàbọ̀, káàbọ̀ ooo, káàbọ̀. Ọmọ abálẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ larun káàbọ̀. Ó ti dé o Jésù, ó ti dé o Olùgbàlà, ó ti dé o Jésù, ó ti dé o. Kí ló mú bọ̀ wá fún ẹ? Ó mú yín àtẹ̀fọ́ wá fún mi, ó mú àlàáfíà wá fún mi, ó mẹ́mìí gígùn wá fún mi, ó mú oríire wá fún mi, ó dẹ̀ mú ìlọsíwájú wá fún mi àtèmi àtàwọn ọmọ mi. What about you? What did Jesus bring for you? Kí ló mú wá? Ó mú oríire wá náà ní rẹpẹtẹ. Wàá wá máa gbàdúrà pé bàbá, oríire tó mú wá fún ẹ yìí, jẹ́ kó bá ẹ tálẹ̀. Èmi mọ̀ pé tèmi á bá mi tálẹ̀ torí pé mi ò ṣìkà. So ìwọ náà gbàdúrà kó oríire tọ́lọ́run mú wá fún gbogbo wa kó ṣe kí ni, kó bá wa tálẹ̀ o. Ajájẹmọ́nú, ajájẹṣẹ́kù fún gbogbo wa. Ọrọ̀ ajé wa máa lọ síwájú o. Àwọn ìyá lọ́tà wọn máa rọ́jà tà. Àwọn oníṣẹ́ ọwọ́ wọn máa ríṣẹ́ ṣe. Àwọn oníṣẹ́ ìjọba, ọkọ̀ ìjọba ò ní sá wa lẹ́sẹ̀. Àwa màmá, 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 bàbá ẹ̀ náà, Ọlọ́run á máa mí sí wa. A máa máa young sí ní everyday. A ní darúgbó rárá rárá o. Ọjọ́ a máa lọ lórí ni. A máa dàgbà, a máa darúgbó o. But a ní àwọ̀ kùjẹ́kùjẹ́ lára. A máa gbó ṣám, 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 ṣám. A máa dàgbà tá a máa darúgbó tá a máa ká mẹ́rìgì wó, wó obì bíi ti àbámi nì nígbà ayé àtijọ́, àbámi olórí Odùduwà. Wọ́n ṣe náà lè kúrò, wọ́n fẹ́ ya wí sí yàbá yára lé ìkòsè ti tó. He was there for many years. After when Oduduwa left, he was still there, bouncing, young every day. Mo ṣì máa sọ story yẹn dáadáa. Maybe when I want to do something, I'll print it out. Everybody will see my forefather, my first generation on the earth, which is Olórí of Oduduwa. Eh? The Awosọ fún rẹ̀. Yeah, it was my foundation. Òun ló generate bàbá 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 tó bí mi, tó tún bí mi lọ́mọ. So that's why I'm so gorgeous, you know? Gorgeous. Gbogbo àná la dẹ̀ máa pẹ́, ẹ̀yin náà máa pẹ́. A máa jọ láwọn bàbá yẹn, a máa pẹ́. Bí tàwọn bàbá mi Ìwé Adó, bàbá mi Òòrè, our present father, àwọn náà máa pẹ́, àwọn náà máa pẹ́ o. Wọ́n tẹ̀ gbọ́dọ̀ pẹ́ bí gbogbo àwọn tó ti kúrò lórí iṣẹ́ wọn ló ń pẹ́. Olórí Odùduwà ó ti fi pípẹ́ sílẹ̀, ó ti fi sí orí foundation. Àwọn náà dẹ̀ ń jókòó lé, wọ́n ń pẹ́, wọ́n ń pẹ́. Àwọn náà máa pẹ́, wọ́n dẹ̀ ní pẹ̀pẹ́ ìyà lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa náà, àwọn ọmọ wa náà tá jẹ́ ọmọ fún wọn, àwa tá jẹ́ ọmọ fún wọn, àwa náà máa pẹ́. Àkó àjẹpẹ́, àjábọ́ lẹ́yìn ìran, ìran náà á ṣubú léwájú rí ya. Bẹ́ẹ̀ lárí lágbára Ọlọ́run. Ayọ̀ náà kárí gbogbo wa. Àtẹni tí ò ń sọ ọmọ Èkìtì náà, gbogbo yín náà ló máa pẹ́. Ẹ wá sọ pé ìyá yẹn sọ pé Èkìtì, Èkìtì nìkan ló ṣàdúrà fún. Gbogbo Ọ̀yọ́ á pẹ́, Ògùn á pẹ́, èwo ló tún kù? Lagos State, gbogbo wọn ló máa pẹ́. Gbogbo wa la máa pẹ́ dáadáa, bẹ̀ tí lo ara ẹ dáadáa. Má lo ara ẹ ní lòkulò, má, you know, ọmọ kan tí mo mean, especially wo obìnrin, ṣe ara ẹ ṣémṣém lọ́dọ̀ ọkọ ẹ. Kó bá jẹ́ single mother, ṣọ́ra rẹ ṣémṣém. Kó bá dẹ̀ kọ́ single mother kọ́ ìlú lé ọkọ, ṣọ́ra rẹ ṣémṣém. Má kàn jẹ́ ọ̀pọ̀ olúpo ìyà. Ẹ ṣe ohun àyèyẹ ìjọ náà, ìjọbìnrin ṣe ìrántí yẹn ìyẹ́rí akété ni. Ṣémṣém náà ṣe. Ṣé èmi náà ti ń try and say mo ń lose weight. Ẹni pé mo ti lose weight gan. Ah, mo ń ja ni o. Mo ń ja gidi ni pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ní mi fẹ́ kọ́kọ́ mi máa wá mi lórí bẹ́ẹ̀dì, ńsìn kò ní wá mi. Tó bá ti fọwọ́ kàn mí, á tètè fọwọ́ kàn mí, á ní pé, "Hi honey, hi sweetie, are you, where are you? I'm right here." Mi ò ṣe yẹn. Bí wọ́n bá ti fọwọ́ kàn mí sí kí á ló máa tètè get mi torí mi ò fẹ́ skinny. I don't want to be skinny. Most especially you women that you have a big bone, skinny is not, kò lè fit yẹ. Àwọn tó bá ti chubby, skinny ò kí ń fit wọn. No. Tó bá chubby, rọra ṣe níwọ̀nba kó wà, you know, kó sojú rẹ pété kọkùnrin akẹ́, à, kí a jí wa wò é. Sọ ìyá mi léyìí, àbí ìṣòro. Torí tó bá fine, ọkọ ẹ máa máa jí ẹ wò ni. Ẹ máa máa jí ẹ wò ni. Ah, mo máa fowó mi ra nǹkan tó da, orí bó ṣe wà pa, orí bó ṣe gún wà. Ìyá, ó ṣe rẹ̀ dáadáa ni. Pé kọ́ mọ́ sùn mọ́kọ rẹ o. Kọ́kàn ṣe 20 times in a day kí a ṣe, bẹ́ẹ̀ tí lo ara rẹ dáadáa. Mo jáde ní jẹ́bà. Mo tètè yá bọ́ lómi kí ẹ tó àpò olúpo epo ṣera. Epo tí ò da. Kí ni ẹ ìjọbìnrin ń jẹ́ ṣe ṣémṣém jàre.
Wọn kàn ṣe wọ ọgbẹ̀rìn kan ṣá kẹ̀rẹ̀ká kẹ̀rẹ̀ká ṣe tindí tindí. Àwọn ọba ṣe ra rẹ̀ ṣémṣém kọjọ́ ni kò san orí rẹ̀ nìkan lọ jókòó tí iye ṣe ló adán lójoojúmọ́ kó arẹwà sí. Wọ́n àtijọ́ kọ̀ rẹ̀ kò san orí rẹ̀ kó yọ yá ní 20 times máa ná fún. "Hi honey," ná fún. "Hi honey," ná fún. Bẹ́ẹ̀ má jáde síta. Ọkùnrin lè jáde 20 times bó wọn kàn máa ná lọ. Bẹ̀tẹ̀ obìnrin ò gbọ́dọ̀ ṣe, má ṣe o, má ṣe rárá rárá o. Àwa Celestial, message wa wà lọ́la lágbára Ọlọ́run. Mo ti prepare iṣẹ́ yín sílẹ̀ because ara tẹ lọ dá ní mẹ̀kọ yẹn kan bá ọmọ susaga yín ti susaga ń ṣe wọn àyè ẹ̀. Ọ yẹ kọ́ ọmọ bulé àbá rẹ̀ jẹ́ ìmọ̀ susaga o lè ṣe wọn àyè ejù gbọ́ létí wulé àbá ni ìyá ìjùkò sí ọ̀ káàṣe yín ìyá ìjùkò súlé ọ̀ṣọ́fà. Ah, ah, no, it's out of it. Ẹ̀mí tó bá lè yín gbà yẹn, ẹ̀mí yẹn ò dáa. Ẹ̀yà ètè gbàdúrà kírú ẹ̀mí yẹn kó jáde kúrò lágọ̀ọ́ ara yín, kó máa ṣe kínni, kó máa lọ. Ẹ má jẹ́ abalẹ̀ bàbá wa jẹ́. If you can stone Ọ̀ṣọ́fà's house, that mean you do that to your father's house too, because all of us àtúpọ̀ ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ Ọ̀ṣọ́fà ni wá. Kò síbi tó bá dé wọn lọ́gbọ́n ọmọ tí wọ́n bá lọ́mọ Ọ̀ṣọ́fà ní inú ẹ̀ máa ń dùn lọ́tọ̀. Bóyá inú tẹ òdẹ̀ kí n dùn inú mi náà kì í ṣọmọ àlè o. I came from royal family, but still, yes, I still have impact in Ọ̀ṣọ́fà's house. Yeah, tí wọ́n bá rúkọ ilé Ọ̀ṣọ́fà sí, tí wọ́n ní dárúkọ mi, ó dàbí pé kinní yẹn ò tí ì pè, kò tí ì pé. Ṣé mẹ́kọ́ náà ni wọ́n ti ní dárúkọ mi? Kò tí ì pè. Àwọn arántí àǹtí fún bí àwọn kan dárúkọ yìí, wọ́n arántí princess wa, wọ́n arántí princess wa, ọmọ Ọ̀ṣọ́fà. Èmi gangan gan náà pè lọ́mọ Ọ̀ṣọ́fà. Orúkọ tí mọ́mí ìyá mi dùn fún mi nìyẹn, kọ́ lọ́n kó fọ̀run kẹ́ wọn. Rí bá ń pọ́ ọmọ Ọ̀ṣọ́fà wa, èmi náà ń bá wí yẹn. Ṣe àwọn máa stone lé irú ilé yẹn lójú mi wà ní sọ̀rọ̀ kò dáa náà. Tán bá pè lọ́mọ Ọ̀ṣọ́fà ní ìsáṣọ máa fọwọ́ bojú ni, because you have already stoned your father's house, which is not right. Kò dáa náà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ ká tún ilé Ọ̀ṣọ́fà ṣe ni kó lè jọ dáa fún ilé Ìbàdàn, ilé Ajálẹ̀ Kòkò, ilé àgbà òsì, ilé gbogbo àwọn bàbá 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 tán ti lọ. Ẹ má jà stone wọn, kì í ṣe nǹkan tó dáa. Ah, ilé father wa ni nà ẹ́ bá lọ́lọ́run bàdà ń sìn, ọkàn á balẹ̀. Ọlọ́run Ajálẹ̀ Kòkò, Ọlọ́run àgbà òsì, Ọlọ́run àjọsẹ̀, ẹ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ó dẹ̀ lọ stone irú ilé tó ń fi Ọlọ́run pé orúkọ ẹ̀yìn. Kò dá o, kò dá o, kò dá o. Ẹ já wà tún ṣe ṣe sí o. Èmi mọ̀ pé bàbá ò lè jẹ yín lówó, because ìgbà tí papa wà láyé gan, papa ń fún yàn ni, papa ń fún yàn ni nà. O lè lọ sọ́dọ̀ papa kó má rí gbà. Ibi táwọn ẹlẹ́hà ti ń gbowó ọdún tán, ti irú àwẹ̀ tán ṣe lọ tó lọ yìí sìn, báwọn ẹlẹ́hà ṣe máa tò ní wọ́n máa gba rice wọn, kò sí nǹkan tí wọ́n ò ní gbà. Nígbà tí papa wà láyé, láàárọ̀ kùtùkùtù bá ẹlẹ́hà ti dé sísàlẹ̀, tí bàbá òde ní ìka bó ṣe ń fún ní envelope ló máa ní lọ bá mi fáwọn ìyá mi tó wà nísàlẹ̀ yẹn, tàbí kán tiẹ̀ gòkè lọ kán lọ gbà lọ́wọ́ wọn. Ṣé irú ilé yẹn lẹ wá lọ stone? Táwọn ẹlẹ́hà bá gbọ́n kọ́, kí ni wọ́n sọ fún wọn? Àwọn ẹlẹ́hà ní ó dàbí pé nǹkan ti ta sí wọn lọ́pọlọ. Nǹkan tó máa sọ nìyẹn. Nǹkan táwọn Muslim ń respect, òun lẹ́yìn lọ ń gbé wọlé níta. Kò dáa. Àwọn ọmọ kiriyó, ah ah, nílé tọ́lọ́run ń mí sí, tá a fi ń pe Ọlọ́run tó ń dá wa lóhùn àdúrà. Ah, èmi mo jẹ́ kan nínú ẹni tọ́lọ́run gbàdúrà ẹ̀ nínú ilé Ọ̀ṣọ́fà. Mi ò gbá ìsàn débẹ̀ ọbẹ̀ tìgbà tí mo débẹ̀, Ọlọ́run mí sí mi, ó sọ mí di púpọ̀ rẹpẹtẹ tí mi ò lè gbàgbé láéláé, láé forever. Ah, ibẹ̀ yẹn mo ti kọ́kọ́ rí Jésù láyé mi. Mi ò rí Jésù rí ní inú ilé, nílé papa ń bẹ̀, nílé àánú yẹn ní Mẹ̀kọ́. Ibẹ̀ mo ti kọ́kọ́ rí Jésù fún kòrókòró eyes báyìí ni mo pariwo Jésù. Mo ṣe disappear, wọ́n bá ní ó ní ìbámọ̀ kí n má pariwo. Mo ní mi ò mọ̀. Ó yọ sí mi lẹ́yìn ìwà ibẹ̀, kò fi body hàn mí mọ́, ọwọ́ nìkan ni mo dẹ̀ ń rí àtẹsẹ̀, kò fi face ẹ̀ hàn mí mọ́. First I saw his face kòrókòró báyìí ní Mẹ̀kọ́. Ṣé Mẹ̀kọ́ yẹn lẹ́yìn tí lọ́n stone, àti lọ́n stone ilé papa? Tí papa gan bá jáde síta, that means you are ready to bring him up.
Yeah, ẹ fẹ́ lu irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó ti ráyé, tó ti rọrùn. Ẹ mọ̀ pé àwọn tó bá ti wà nírú ipò yẹn ti ráyé, wọ́n ti rọrùn. If you lay your hand on him, that means you be your father, you be everlasting father. You don't do that. Everybody, ẹ jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ibikíbi tẹ́ bá wà, gbogbo yín kẹ́ tún wọ́ lọ sí Mẹ̀kọ yẹn, kẹ́ lọ máa fa, kẹ́ lọ máa yíra ń bẹ̀, kẹ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí kí ni? Torí owó. How much you give him? You donate for him or for àmì òróró? Ó ti wá pẹ́ jù. Ẹ mọ̀ pé ọmọ àárín ara àgbà tí ń dènà. Baba need to rest. Whenever he has a little bit rest, he will get up and answer you guys. You need to be patient in anything. And I know who is going to do that. It's those boys. A woman with a intelligent woman with a you know, kò lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn boys wọn ní ẹ̀mí ẹ̀, kí ni wọ́n pè wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. They don't have patience. You don't have to go and steal Oshoffa house. Ní Ìmẹ̀kọ tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń mu, ẹ̀ bá ti débẹ̀ báyìí, ẹ máa gbàgbé ìlú tẹ́ ti wá ni. I'm number one. Máa gbàgbé ibi tí mo ti wá ni. Ọkàn mi á balẹ̀ pé yes, this is my father's house. Ó dìgbà tó bá tó kúrò Mẹ́kọ̀ọ́ kó tó rántí pé ìlú kan ló ti wá. Tó bá ti dé, gbogbo wa ni. Tó bá ti débẹ̀ bá, gbogbo nǹkan tó ń ṣe ẹ́ ti tán, ọkàn ẹ̀ máa balẹ̀ ni. Ẹlòmíì á sùn sẹ́gbẹ̀ẹ́ títì, kò tí ì ní sáyè nílé àánú. Ó ti mọ̀ pé nǹkan kan lè ṣe. Kò síbi tó fẹsẹ̀ kàn ní Mẹ̀kọ tí ọ̀rọ̀ ẹ̀ ò dayọ̀. Kò síbi tó fẹsẹ̀ kàn ní Ìmẹ̀kọ tí ò rí ojú rere Ọlọ́run. Ẹ jẹ́ ká wá tún ṣe tí o. Ọlọ́run á bá wa ṣe á dá gbogbo tẹ́ ẹ bá ń wá lọ bẹ̀. Ọlọ́run á fi fún yín. Àdúrà yín á gbà, àdúrà àtàwa náà á gbà. Àdúrà mi ti gbà ní Mẹ̀kọ gan gan tí mi lè kà tán. Yeah. So mo fi tèmi náà, mo fi gbàdúrà fún yín, ọ̀rọ̀ yín náà dayọ̀. Bí mi tiẹ̀ lówó, bí mi ò ní kankan bẹ̀ tí mo ti mu gàrí láàárọ̀, mo ti jẹ, mo ti yó. Ẹ dẹ̀ lè mọ̀ pé face tó mu gàrí nì. Yeah, because tó bá ti ní ìtẹ́lọ́rùn pẹ̀lú Ọlọ́run, kò sí nǹkan tó bá jẹ, àwẹ̀ máa máa dán ni. Tógun bá dé, ò ní rò gbà pé Ọlọ́run á bẹ́ẹ̀ ṣe, á yanjú ẹ̀. Yeah, believe, have your belief in God. Má fi nǹkan kan kún sìn. Má tì tún yálé bàbá kan pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wá epo sí, ẹ bá mi bòróró sí. Don't do it. It will not work. No, never, never work. Never. Kò ní work. Má ti tún pé bàbá kan kó máa bẹ́ ìyẹ́wò, kó máa bẹ́ bòróró sí, bepo sí, ṣé ẹ ti fepo, ṣé ẹ ti fòróró sí. No, don't do it. Have belief in your God. Ìbẹ̀kọ́ tó lọ yẹn, kò sí nǹkan tó wá lọ tó ní rí. Àmúyẹ tí Ọlọ́run ti là ní àgàn láti Ìmẹ̀kọ. Àmúyẹ tí Ọlọ́run ti fún ní ilé láti Ìmẹ̀kọ. Àmúyẹ tí Ọlọ́run ti ara Ìmẹ̀kọ dìde, tó ti lọ sí ìlú òyìnbó, tó ti ṣe oríire, tó ti ṣe everything. Ẹni tó ń wọ́kọ ńkọ́? Ó bá ń wọ́kọ, bá dé Mẹ̀kọ, wàá rọ́kọ. Ó fẹ́ ra wọn, ó fẹ́ ṣàwọn tì ní lọ́kọ gidi dẹ̀ ní kí sọkọ àbàṣà. Ó dẹ̀ jẹ́ ìyàwó náà ló ń wá, wàá rí. Wàá rí. Ibi tí Ìmẹ̀kọ tó lágbára dé, tó ní agbára dé, kí n tún fún ẹ lọ́wọ́ mi ní ilẹ̀ àánú nílẹ̀ papa, à ń ṣe 50th anniversary lọ́wọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ tí a sọ̀jọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run látọwọ́ bàbá wa SBJ Ọ̀ṣọ́fà. Ẹ bá wa yọ ìjọ mímọ́ pèrègede. Ìmọ́lẹ̀ ayọ̀ ń kọrin lọ́wọ́. Gbogbo wa ń jó lọ́wọ́ àti pèrègede gbà tílẹ̀ máa mọ́ ní ẹ̀gbẹ́ ibi tí wọ́n sin papa sí yẹn, kó tó di pé wọ́n tún ṣe ń sìn ẹ̀gbẹ́ kan báyìí tó bá ti kọ́kọ́ wọlé. Wọ́n dẹ̀ lọ bá mi, ẹ má jẹ́ sọ́kì ṣe nǹkan tó dáa. Ẹni ẹ ṣẹ̀ṣẹ̀ bá obìnrin sùn tán ni, ó bá lò pọ̀. Nǹkan tán fi mọ̀ pé ó bá lò pọ̀ ni pé ẹ kí ni ọmọkùnrin ẹ̀ wà níta. Dẹ̀ ń pátá obìnrin tí wọ́n jọ ṣe ìyẹn ò dúró mú pátá ńgbà tó rí mọ̀ pé ọmọkùnrin tí ó ti papòdà, ó tú dànù ni, kò rántí mú pàǹtí ẹ̀. Ìyẹn náà fi mọ̀ pé ó bá obìnrin ṣe ibi tọ́lọ́run ṣe tó ní agbára bẹ́ẹ̀ yẹn. Lẹ́tí lọ́ọ́ ṣe wọ́nranwọ̀nran. Wọ́n láti pe town council nìkan wá gbé bọ̀dá kúrò ńbẹ̀. Ó fẹ́ dán agbára Ọlọ́run wò ni. Kò lọ́ọ́ ṣe yẹn lẹ́gbẹ̀ẹ́ títì. Ó wá jẹ́ bí ẹ̀gbẹ́ ibi tí wọ́n sin papa sí. Bẹ́ẹ̀ ló ti lọ ṣe. Ó gbé jọjọ Babangida ẹ̀ jáde síta báyìí, yẹn ti gan pẹ̀lú òun fún rẹ̀ àti pátá obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́.
So irú bí ilẹ̀ mímọ́ tí Ọlọ́run ti fi àmì sí, kí papa gan tó tẹ bẹ̀ lọ́lọ́run ti fi àmì síbẹ̀ yẹn. Papa tún débẹ̀, ó tún wá fàmì sí. Ẹ́ òun lẹ ti lọ́ ń ṣe wọ́n ràn ẹ̀ ń ju òkò. Bóyá tẹ bá rí àwọn nǹkan tọ́lọ́run ti ṣe ń bẹ̀ yẹn, ẹ ní dánwò. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sílé àánú ni láti àbí lọ sí Ìmẹ̀kọ ni láti lọ ṣe arrange, kán lọ gbóbìnrin, kán ṣe, kán mọ̀, kán bí ẹni lọ sí club. No, it wasn't like that. Nígbà táwa ń lọ bẹ̀, it wasn't like that o. It wasn't like, kò sẹ́ni tó lọ Ìmẹ̀kọ tí ò ṣe oríire o. Tó bí nǹkan tó bá ti bá lọ, Ọlọ́run á fún ẹ. Ọlọ́run á dẹ̀ gbàdúrà oníkálukú. Alright o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ènìyàn mi, àṣèyí ṣàmọ́dún ẹ níwòye àmọ́dún, àtúpèlé jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Until when I have another information, bye for now. I love you all.